Ẹ ǹlẹ́ o, ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbogbò, ètò lórí Wisdom Yard Online TV ní òkú sẹ́lẹ́gbẹ̀. Ẹwà ọmọ tó nọmọ pa ọmọ tó nọmọ jù, òun ni ètò orí Wisdom Yard Online TV. Lásìkò yìí, ó ti pẹ́ táwọn èèyàn ti ń dà wá láàmú pé ìgbà wo la fẹ́ gbé ẹni yìí wá, àwọn fẹ́ rí ẹni, àwọn fẹ́ bẹ́ ẹni yìí pàdé. Àà, you know, ẹ mọ̀ náà bá ṣe máa ṣe lórí ètò wa, a ní nǹkan méjì ju ká ṣe kí ni ká fún yín ní nǹkan tẹ́ béèrè lórí ètò yín. Lásìkò yìí, a mú ìyá wa, ọ̀rẹ́ wa, olólùfẹ́ wa, ẹni tí gbogbo aráàlú ń fẹ́, Mama No Network. Ẹ mọ̀ náà bẹ́ẹ̀ ṣe béèrè tiwa ní pé kí ni ká fún yín. Màmá wa, ẹ bá kí àwọn aráalé.
Mummy jí o, ẹ jọ̀ọ́, torí ọlọ́mí ìbẹ́ ní kọ̀ọ̀kan jà nínú church o. Tábàlì tó fẹ́ jọ sùn yìí lọ́lọ́pàá mọ́ mi.
Ẹ bá wa kí àwọn aráalé, àwọn aráalé tí ń retí, ẹ bá wa kí wọn.
Láyé láyé, mi ò lè bẹ́ anybody jà torí kíni, lórí ọ̀rọ̀ kíni yẹn?
Mo ò ní kẹ́ bẹ́ẹ̀ nìkan kan, ẹ bá wa kí wọn, ẹ bá wa kí wọn. Ẹ bá wa kí àwọn aráalé.
Òhò, nǹkan tẹ́ ẹ sọ ń béèrè lọ́mi ni pé ṣé mo ká Bible? Mo ká Bible mi dédé.
Ẹ bá wa kí àwọn ará ilé, ẹ bá wa kí àwọn ará ilé wọn, àwọn tó ń dúró tán fẹ́ wò yìí, ẹ bá wa kí wọn.
Ẹ̀hẹ́n, èmi wà pé kò tẹ́ ẹ sọ ni.
Nǹkan tí mo sọ yìí.
Ẹ kú lé làǹkárá lè ṣe dáadáa lábá ẹ̀yin fans mi, ṣe wà pa.
Ẹ ti gbọ́, wọ́n ní ẹ̀yin fans wọn, ṣé dáadáa lẹ wà, ṣẹ wà pa? Èmi náà mọ̀ pé gbogbo yín wà pa. Ẹ̀yin tẹ́ ti ń jókòó, tẹ́ tí wò pé fẹ́ mọ ẹni tó ń jẹ́ No Network gangan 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 lásìkò yìí, ẹ má worry, àwa máa fún yín ni. Ẹ mọ̀ pé Yorùbá sọ pé ìgbóná gbòòrò làjọ pọ̀lọ́, tó bá ti tutù tán, a kò sádùn kankan bẹ́ẹ̀, mo máa yí tó. Lásìkò yìí, màmá wa, àwọn ìbéèrè kan wà tí àwọn aráalé fẹ́ mọ̀ ìdáhùn sí. Wọ́n ti ní àwọn ìbéèrè yẹn, ó ti ń kan wọ́n lóminú, tó fẹ́ kẹ́ bá wọn fi ìdáhùn sí àwọn ìbéèrè yẹn. Ṣé ẹ ti ṣetán láti fún wọn láwọn èsì sórí ìbéèrè tán béèrè?
Ẹni pé?
Ṣé ẹ ti ṣetán láti fún wọn ní èsì sí àwọn ìbéèrè tí wọ́n ń béèrè?
Kò sí nǹkan méjì tí mò ń ṣe, torí àwọn fans mi náà ni mo ṣe wà ń gbòòrò. Ohun táwọn bá bi mí léèrè, mi ṣetán láti dá wọn lóhùn.
Ẹ ti gbọ́ ọ, wọ́n ní nǹkan tẹ́ bá ti bi àwọn léèrè làwọn máa bá yín fi èsì sí. Tó ká bọ́ sórí ìbéèrè kìíní. Wọ́n ní àwọn mọ̀ yín sí No Network, No Network. Àwọn ò mọ orúkọ yín gangan gangan. Wọ́n fẹ́ kẹ́ bá wọn dá orúkọ yín gangan gangan fún àwọn aráalé.
Orúkọ tèmi ni Àtinúkẹ́, tí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ti mọ̀ sí Mama No Network. Àwọn míì tó máa ń pè mí ní Oskonto, àwọn míì máa ń pè mí ní Mama Lára, àwọn míì ń pè mí ní Etí Kálé. Kò sórúkọ tó pè mí tí mi ò jẹ́ o.
Ẹ ti gbọ́ o. Fún ìbéèrè ẹ̀yin tẹ́ sọ pé ẹ mọ orúkọ wọn, wọ́n láwọn ń jẹ́ Oskonto, àwọn ń jẹ́ Màmá Etí Kálé, Mama No Network, àwọn dẹ̀ tún jẹ́ orúkọ tó bá wù yín kẹ́ pè wọ́n ní gbogbo orúkọ tó ti dá sílẹ̀ yìí. So a ní ká bọ́ sórí abala kejì, èyí tó ṣe gbòógì nínú àwọn ìbéèrè yìí náà ni ẹ ṣe ṣe alábàápàdé orúkọ No Network yẹn gangan gangan?
Stage la lọ ṣe lọ́dún náà lọ́hùn. So torí stage ni àwa fi kọ́ṣẹ́, kò ṣàyè YouTube tá a wà nísìn. So stage tá a wá lọ ṣe yẹn, babaláwo yẹn wá sọ pé nǹkan tóun bá ti sọ ni kí n máa sọ tẹ̀lé òun o. Nǹkan tóun bá sọ pé he, kí n sọ pé he. So bàbá ò tí wá bẹ̀rẹ̀, kò ì bẹ̀rẹ̀ he yẹn. Tẹ́mi bàbá sọ pé mi ì tí bẹ̀rẹ̀, kò sí yà, mi bá ní kò tí ì bẹ̀rẹ̀, kò tí ì yá. Àbá ní mi ì tí ì bẹ̀rẹ̀, sì ṣì ní sùúrù, àní sì ní sùúrù náà. Mo kàn rí pé nínú hall yẹn everybody pariwo. So láti ìgbà ni mo ti bẹ̀rẹ̀ No Network.
Ẹ ti gbọ́ o, wọ́n ní lórí stage, àwọn ò tí ì bẹ̀rẹ̀ eré gbogbo kìíní yìí, orí stage bàbá sọ pé kán sọ pé é, àwọn sọ pé nǹkan míì. Ibi tí wọ́n ti gbé orúkọ No Network jáde nìyẹn. Mo lérò pé ẹ̀yin olólùfẹ́ wọn ń gbádùn ètò yìí. Ètò náà ni pẹ̀lú Mama No Network ní Wisdom Yard Online TV. Ká sáré lọ orí ìbéèrè kẹta. Wọ́n nínú gbogbo ipa tó wà nínú eré òṣèré, kí ló dé tó fi wá jẹ́ pé No Network yẹn gangan gangan lẹ wá yàn láàyò?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tọ́lọ́run bá ti sọ ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀ náà ni. Kò ń ṣe pé mo dédé yàn láàyò. Ọlọ́run sọ pé ibi tóun ti fẹ́ gbàgbé mi jáde nìyẹn. Then mo dẹ̀ wá wò pé wọ́n fine woman pọ̀, fine girl pọ̀, irú àwọn tá dẹ̀ fine, a gbọ́dọ̀ máa ṣe role fine girl. Láṣẹ wò pé ká ṣe, Ọlọ́run dẹ̀ sọ́dọ̀ tọmọ àlọ́.
Ẹ̀yin lẹ́yìn rò pé ẹ̀ fine o, ọmọ tó lọ ọmọ pa. So nǹkan tó jẹ́ kẹ́ máa ṣe ẹ̀kẹ́ máa kó ipa No Network nínú eré nìyẹn, pé kẹ́yìn ṣe nǹkan tó yàtọ̀ sí nǹkan àwọn ṣe.
Comedy, sí ti gbogbo èèyàn.
Tó ìbéèrè kan tó wá ṣe pàtàkì, tó ṣe kókó, tó ń wo àwọn olólùfẹ́ yín láti mọ̀, torí wọ́n nífẹ̀ẹ́ bọ́ ṣe máa ń rí yín, bọ́ ṣe máa bẹ́yìn máa ń dẹ́rìn pa wọ́n, tẹ́ máa ń pa wọ́n lẹ́rìn. Wọ́n wá fẹ́ mọ̀ pé ṣé lóòótọ́ lẹ ti lọ́kọ mìíràn?
Ẹ ṣé, gbogbo ẹ̀yin fans mi, ẹ ṣáà ti mọ̀ pé bọ́kọ bá kọ nínú ọkọ náà la máa padà fẹ́. Bí ọ̀rọ̀ àwọn àgbàlagbà wọn ní bí ẹnìkan bá da fáànù, ẹnìkan náà ló máa kú. Lóòótọ́ ni, kò sí rọ́ńbẹ́.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún àwọn olólùfẹ́ yín nísìnyí pé ẹ ti fẹ́ ẹlòmíràn, ẹ sí pẹ̀lú ọkọ yín táwọn èèyàn mọ̀ yẹn mọ́.
Irọ́ o, rárá o, mo ti fẹ́ lòmíì o.
Ṣe ti gbọ́? Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé wọ́n ṣì wà ní ọ̀dọ̀ ọkọ wọn tó ń fẹ́ tẹ́lẹ̀, wọ́n láwọn ti kúrò, àwọn ti wà ní ọ̀dọ̀ ẹlòmíràn, ọ̀dọ̀ ayọ̀ Ayọ̀ yín.
Mi sì bẹ́ẹ̀ o. Mi sì bẹ́ẹ̀. Yes.
Ìdùnnú yín.
Ẹ ti mọ̀.
Ọlọ́run á ṣe iṣẹ́ Wọ́n ti dárúkọ wọn fún wa o, Mr.
Mr. Tolúwani. Tolúwani.
Ọlọ́run á ṣe lọ́rẹ̀ ara yín kalẹ̀.
Àmín, àmín.
Tó mẹ́ẹ̀ ká béèrè ìbéèrè kan tó tún ṣe gbòógì jù. Kí ló mú yín bẹ̀rẹ̀ eré orí ìtàgé gangan? Kí lẹ wò ní pé ẹ kọ̀ jí pé ẹ kọ̀ wò pé kíní yìí ló fẹ́ mú mi ṣe eré orí ìtàgé? Kí ló mú yín ṣe?
Kì í ṣe pé mo dédé jí pé mo fẹ́ ṣeré orí ìtàgé. Tí ìlérí Ọlọ́run bá fẹ́ ṣe náà, ibì kan lèèyàn máa ti gbà. Ọmọ ọ̀gá mi tó kọ́ mi níṣẹ́ tíátà ní agbègbè Ṣómólú, Kálẹ̀ Wá Theatre Group, ó jẹ́ ẹ̀kọ́ tó jẹ́ wípé ó máa ń ó láì kó máa jó kọ́ṣọ́rá kínní káàkiri. So wá pè mí gbà yẹn pé, "Ah, ẹ Kúdí, kó wá bá wa jó kàtẹ́jọ kó tí tó tẹ̀ fi ń wà lára nìyí tí ẹ máa fojú sí tíátà yìí náà, orin kó wá kọrin kó dẹ̀ máa jó." Wá ní àwọn orin báwo, kí n máa jó báwo? Ó ní kí sáà mo á lọ sí rehearsal wọn. So láti ibi tí mo ti lọ sí rehearsal yẹn náà ni mo ti bẹ̀rẹ̀.
So rehearsal ló gbé yín dé ìdí eré orí ìtàgé?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe ń lọ rehearsal yẹn, ẹ̀yin náà wá ń
Bí mo ṣe wá lọ yẹn, mo wá ní interest nínú ẹ̀, but ẹni tó jẹ́ kí n ní interest gangan òun náà lòrìṣà bùnmi, torí máa sọ always, mo sọ pé bí àǹtí ṣe máa ń sùn jàlá ń gbà yẹn, pé èmi náà fẹ́ máa sùn jàlá. Ìjàlá yẹn ló wà lọ́kàn mi, kì í ṣe comedy o. Bọ̀ wọ́n á sọ fún mi pé wọ́n máa ń bí mọ́yàn ni, àbí kó jẹ́ pé ọmọ eléégún àbọ̀mọ olóòṣà kan òun ló ní ìjàlá yẹn, pé so kì í ṣe kó máa dédé kọ́ ìjàlá, wọ́n máa ń bí mọ́yàn ní ìdílé, ó máa wá jẹ́ bí ìdílé èèyàn ṣá. So
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín tẹ́lẹ̀ pé kí lédè tẹ̀ ẹ ṣe ṣe bí Òrìṣàbùnmi ṣe ṣe bọ̀, ẹ ti dáhùn ẹ̀ mọ́ ìbéèrè pé wọn ò bí mọ́ yín.
Bí mọ́ mi.
Ọ̀nà tẹ́yìn yín náà dà.
Ah.
Adẹ́rìn-pòṣónú, kò sí bínú èèyàn ṣe lè di tó ó bá ti gbóhùn yín báyìí, àbíkọ́ máa rẹ́rìn.
Ọlọ́run ni o.
Ẹ jẹ́ ká bọ́ sábala tó tún kàn.
Alright.
Eré wo gangan lẹ ṣe tó gbé yín jáde gbangba? Eré tẹ ṣe táwọn èèyàn fi mọ̀ yín pé ẹni yìí, No Network.
Eré tí mo kọ́kọ́ ṣe No Network inú ẹ̀ náà ni Aginjù Ìbẹ̀rù. Tọ́pẹ́ ló ṣe, Tọ́pẹ́ Gbẹ̀jì ló ní eré yẹn. So nígbà tí mo ṣe ń gbà yẹn, mo máa make up tẹ́lẹ̀, máa fa àlà mẹ́ta sójú. So woman kan wá rí mi pé, "Ah, woman yìí, ó dà pé àǹtí, mo rí nínú fíìmù Aginjù Ìbẹ̀rù náà wípé ẹ̀dẹ̀ kọlà mẹ́ta, wáyé tẹ́ fi kọlà? Ẹ má kọlà, ẹ lo face yín." Bí woman yẹn ṣe bá mi sọ lọ́jọ́ náà nìyẹn. So láti inú Aginjù Ìbẹ̀rù yẹn láti wá lọ ṣe àmọye àwọn fíìmù bíi Baba NEPA, Mr Teacher, tàwa ṣe bẹ́yẹn bẹ́yẹn, kó tó di pé láti wá pàdé mi ní location, kó wá sọ wípé kí wọ́n bá wọn ṣe Lagos to Benin. So Lagos to Benin yẹn, nínú ẹ̀ nínú Network tí wá jáde, tí Esalom ló tà, tó wá fi No Network yẹn polówó pé trend.
Lọ́rọ̀ kan nísìnyí, Lagos to Benin ló gbé yín já gbangba.
Yes.
Ẹ̀yin aráalé, mo lérò pé ẹ ń gbádùn ètò pẹ̀lú Mama No Network. Wọ́n ní Lagos to Benin ló gbé àwọn já gbangba. Àwọn ti ṣeré Aginjù Bẹ̀rù, Mr Teacher lóríṣiríṣi kó tó di pé wọ́n bá Mr Latin pàdé, wọ́n wá ṣe Lagos to Benin, èyí tó gbé wọn já gbangba tí gbogbo yín fi mọ Mama No Network lónìí yìí. Mo lérò pé ẹ̀ ń bá wa ká lọ. Ètò yín ni o, àdé àwọn gbajúmọ̀ lóríṣiríṣi lórí Wisdom Yard Online TV. Ẹ jẹ́ ká wá béèrè ìbéèrè kan tó ṣe yàtọ̀ sí ipa Mama No Network inú eré mi tẹ́ ti ṣe iṣẹ́ tí kópa míì nínú eré mi yàtọ̀ sí Mama No Network.
Kí tó ṣe No Network, mo máa ń ṣe normal role tó kì í ṣe. Látà tí mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe No Network yẹn, àwọn fans mi wá pọ̀. Látà tí mo wá lọ ṣe record kan, Adùnláyé Mi, tó jẹ́ ti tèmi, orin ni mo wá lọ ṣe. So but mi fi mo kàn ṣe short No Network inú ẹ̀. So nígbà tí orin yẹn wá jáde, àwọn fans mi sọ pé àwọn ò fẹ́, wípé No Network yẹn gangan gangan òun ni àwọn fẹ́, pé màmá sẹ́ni tètè ẹ̀ bá di ṣó tún lè gbọ́rọ̀ mọ́ ni. So láti ìgbà yẹn mo ti bẹ̀rẹ̀.
Àwọn fans ń ṣá pẹ̀lú èèyàn tó jẹ́ kẹ́ túbọ̀ dúró lórí No Yàtọ̀ sí No Network, kò tún sí role mìíràn, No Network náà ni.
Àwọn ni o, àwọn ni o, àwọn ni o. Tó kò No Network yẹn náà kò wá sí role tí mi lè fi ṣe o. Ẹni tí tẹ́ bá fẹ́ kí n fi ṣe pẹ̀lú No Network yẹn, Màá ṣe o.
Ṣolówó.
Ah, ah, dáadáa. Àìmọye àwọn tá a ti ṣolówó nú ẹ, àìmọye àwọn tá a ti irú fíìmù kan sìn ẹ, bọ̀dá Yínká ló ṣe, Yínká Quadri ló ṣe ọkọ mi nínú ẹ̀, ìyàwó olówó díẹ̀ ni mo ṣe bẹ́ẹ̀. So ta lẹ̀ pé táìsì ẹ̀ ní àgbélébù, nígbà téèyàn lówó lọ́wọ́ tó ṣe gbogbo ẹ̀, tó bímọ, tó yẹ pé ọ̀tọ̀ ní gbogbo báwọn ẹbí àwọn ọ̀rẹ́ ṣe ń wò sí pé, "Ah, báwo ni wọ́n ṣe máa lówó lọ́wọ́ tó máa lọ fẹ́ àdìtí pẹ̀lú gbogbo owó tó ní?" So tí ẹ̀ díẹ̀ ìyá àgbélébù. So fún Ṣadé lúnà àtijọ́ ṣe náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tó ṣọkọ mi bẹ́ẹ̀.
Nǹkan tẹ́ sọ fáwọn olólùfẹ́ yìí nísìnyí pé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe No Network, ẹ lè ṣolówó.
Kò sí rò tí mi kò sí rò tí mi À ń ṣe ìyá, à ń ṣe nọ́ọ̀sì, à ń ṣe.
Ẹ lè ṣe yá, kò sí nǹkan tẹ́ ẹ lè
Ó kàn jẹ́ pé tó bá jẹ́ pé nọ́ọ̀sì la ṣe, tó bá ní ká lọ má bẹ́ wá, a lè lọ mú syringe, a lè lọ gbé kan wá, a lè tó bá ní ká fún àwọn patient ní abẹ́rẹ́ malaria, a lè gbé tíì.
Ẹ ti ń gbọ́ o, ẹ̀yin ará ilé, ẹ ti ń gbọ́ o.
So ẹ má ràn mí lábẹ́rẹ́ wọ̀nyí.
Ẹ má rán màmá No Network lọ mú abẹ́rẹ́ wa o. Tẹ bá béèrè abẹ́rẹ́ typhoid, tó lọ fún lábẹ́rẹ́ tú.
Abẹ́rẹ́ eru ni.
Ẹ̀yin lẹ́wà, ọ̀yọ́ lẹ́wà o. Tó ó kù ìbéèrè kan tí ó ń kọ àwọn olólùfẹ́ yín lóminú.
Ó ti yá, ẹnì ṣọlẹ̀.
Ṣe ti ṣe tán láti dá wọn lóhùn? Wọ́n ló ti pé ẹ̀mẹ́ta tẹ́ ti rìnrìn àjò kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Nínú ọdún tá a wà nínú kan ni.
Nínú ọdún tá a wà ní 2022. Báwo lẹ ṣe ṣe? Ọ̀nà wo lẹ gbé gbà?
Ọlọ́run ló lórí bẹ́ẹ̀.
Torí pẹ̀lú bí 2022 yìí ṣe rí yìí.
Ọlọ́run ló lórí bẹ́ẹ̀. Nígbà tó fún wa London lákọ̀ọ́kọ́, ó tún yà tún lọ nílẹ̀kejì, àti wá lọ sí Kenya bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo, Ọlọ́run ló lórí bẹ́ẹ̀. Ẹ má wádìí àbájọ olótù, òótọ́ Ọlọ́run ló lórí bẹ́ẹ̀. Ẹ̀yin fans mi, mo dúpẹ́ lọ́wọ́ yín torí bẹ́ẹ̀ ṣe ń follow mi, tẹ́ ń share, tẹ́ ń like, òun náà lèmi fi ń rìnrìn àjò. Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé gbogbo ìgbà tẹ́ wá lọ sí àwọn ibẹ̀ yẹn, ṣé ẹ kọ̀ lọ sinmi ni, àbí ẹ lọ ṣiṣẹ́, àbí kí lẹ lọ ṣe lọ́hùn gan-an?
No.
Ó wà àwọn ará ilé kan mọ̀ nǹkan tẹ́ lọ ṣe.
Nígbà tí mo lọ sí Canada, ìgbà yẹn ni mo ya Canada Network, but nígbà tí mo wá lọ sí London, àwọn skit lórí nìsín, skit yẹn là ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Ní London. Ìgbà tẹ́ wá lọ Kenya ńkọ́?
So kò ṣe pé Ìgbà tá a lọ sí Kenya yẹn, a lọ just for holiday.
Ẹ kàn lọ catch boy. Ẹ ti gbọ́, all work and no play ni màmá No Network fi ṣe o. Wọ́n dẹ̀ sọ fún yín, ẹni bá máa ẹ má wádìí àbájọ, ẹni bá wò ṣẹ́jú akàn apẹ́ létí omi. Nǹkan tí màmá Network ń sọ nìyẹn.
Ọlọ́run ló dá. Ọlọ́run ló dára.
Gbogbo nǹkan tẹ̀ ń rí ìwọ́n lọ́lọ́run ló ń ṣe, kò ń ṣèyàn.
Ọlọ́run ló dára. Bẹ́ẹ̀ ni.
Tó màmá wa, láàrin ìṣẹ́jú díẹ̀, àkọsáré àwọn olólùfẹ́ yín, wọ́n kàn fẹ́ kẹ́kọ̀ọ́ sáré jù fáwọn láàrin ìṣẹ́jú díẹ̀.
Láyéláyé, mi ò lè kiri ògì torí kíni?
Mi ò ní kẹ́ kiri ògì.
Ẹ́?
Mo ní kẹ́kọ̀ọ́ sáré bá mi, kẹ́kọ̀ọ́ sáré bẹ́ẹ̀ ṣe máa ń ṣe lórí eré orí ìtàgé, kẹ́kọ̀ọ́ sáré jù fún wọn díẹ̀.
Ẹ fẹ́ fò fence?
Mi ò fò fence, kò sẹ́ni, kò tiẹ̀ sí fence nígbà tẹ́nì kankan fẹ́ fò. Ẹ kọ̀ bá jù fún wọn.
Láyéláyé, mi ò lè búyà anybody. Nígbà tí wọ́n bá sọ kí n búyà àwọn aráalé, kí lẹ fẹ́ kọ́ máa sọ?
Mi ò sọ pé kẹ́ búyẹ̀ anybody. Mo ní pé àwọn aráalé, àwọn aráalé wọ́n ń wò yín, wọ́n fẹ́ kẹ́ bá wọn ṣe eré díẹ̀, eré, eré, eré.
Mummy yìí bímọ, ọkùnrin àbóbìnrin?
Eré, ìyá mi ò bímọ. Eré kẹ́ bá a ṣe fáwọn olólùfẹ́ yín díẹ̀, àwọn tó ń wò yín, tó ń wò yín nílé, ẹ ṣeré fún wọn díẹ̀.
Láyéláyé, mi mú gíláàsì wà bíbá yìí, mo ṣe máa lo gíláàsì torí kí ni?